Lọ mọ́ lénìí. Mo dúpẹ́ lọ́wọ́ onílé, mo dúpẹ́ lọ́wọ́ àlejò, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Good news tí mo sọ, ẹ ti mọ̀ o. Good news yẹn dẹ̀ ni wípé any moment from now, officially, a máa announce orílẹ̀-èdè wa tuntun. Tó bá dẹ̀ máa announce ẹ̀, ó ní àwọn nǹkan tó máa tẹ̀lé lẹ́yìn ẹ tó mo ṣe sọ fún yín pé kẹ́ ẹ máa jubilate, ẹ máa yọ̀. Ká bá máa announce, lẹ́yìn tá a bá gbé àsíá wa dìde káàkiri gbogbo ibi tí ilẹ̀ Yorùbá dé, lẹ́yìn tá a bá na àsíá wa yẹn tán, àwọn nǹkan kan máa tẹ̀lé. Wàá ní oore ọ̀fẹ́ àti gba passport tiẹ̀ tí wàá fi travel. Ó tí ì mọ nǹkan kan, àwọn orílẹ̀-èdè kan ti approve fún wa yìí pé visa passport wa tó bá mú dọ́dọ̀ wọn, àwọn máa honour ẹ̀. Ẹ máa wòran. A sọ fún yín pé ẹ tí ì mọ nǹkan kan. Ẹ máa jó, ẹ máa yọ̀. Passport wa tẹ̀lé, owó wa tẹ̀lé, àtàwọn nǹkan kan tí mi ò fẹ́ sọ. Ẹ máa ríran wò. Ẹ lọ máa jó, ẹ lọ máa yọ̀, ẹ máa jubilate. Ìyanu ti ṣẹlẹ̀. Ẹ̀yin tí a ní Facebook, kò ní bàjẹ́ fún yín. Mo doff cap mi, mo tún salute ẹ̀yin tí YouTube.